Jalla Jalaluhu, Jalla Jalaluhu, Jalla Jalaluhu, Jalla Jalaluhu, Jalla Jalaluhu. Inna lillahi wa inna ilayhi raji'un. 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 Inna lillahi wa inna ilayhi.
Ọlọ́run kò foríjì wọ́n, Ọlọ́run gbé bàbá dìde sáyé àwọn ẹni rẹ̀. Allah. Ọlọ́run yẹ kí fi wù láyé Ọlọ́run yẹ fi àṣà ní ṣùwárí. Ọlọ́run bá wa kájà ní Ọlọ́run kò foríjì wọ́n. Ọlọ́run bá yé àwọn ẹni rẹ̀. Ọlọ́run Allahu yẹ kí fi wù. Allahu yẹ kí fi àṣà ní ṣùwárí. Sáyé àwọn ẹni rẹ̀.
Bọ́ ọba ti sìn èèyàn, wọ́n ó sìn wọ́n náà.
Allah.
Gbogbo apáta náà, Ọlọ́run jẹ́ wọn lọ́dọ̀.
Àmín.
Àwọn náà ó jẹ́ èèyàn.
Àmín.
Àwọn náà ó jẹ́ èèyàn.
Àmín.
Ọlá àti tóbi ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ti báwọn ṣe wà ń bẹ̀, ẹni tí ò ní di ọdún 2 3 yóò sì máa bá yín sọ̀rọ̀ ìmọ̀ràn ọlọ́dún 10 pé program tá à ń ṣe yìí o, ẹ̀yọ́ yóò máa materialize ní ọdún 10, ẹ rí ngbà náà wọ́n sì lò ní dọ̀tún láyé.
Allah Akbar.
Jẹun alẹ́ tán, à ń lọ apòmù lọ́rẹ̀ẹ́ ṣe wáàsí, à ń lọ kiri lọ́rẹ̀ẹ́ ṣe wáàsí. Nígbà bá ṣe wáàsí, àwọn èrò lọ́sàn-án fi ṣe wáàsí. Ẹ̀ bóyá bóyá abẹ́ni ọmọ ṣe báyìí lọ́ta náà rògbòsò. Àwọn àgbélé méjìlá máa dé káàkiri, àárọ̀ èkó èkó lọ́rẹ̀ẹ́ ṣe wáàsí. Nǹkan kò ní wà lójú ọ̀nà. Ìhà ní gbọ́ wẹ́lẹ́ kankan nínú gbó. Kò.
Ní sáriwo kankan kò lè sí. Ṣùgbọ́n
ظهر الفساد في البر أيدي الناس.
Ọlọ́run ní kò sọwọ́ mi, ẹ̀yin èèyàn náà lè ṣe é.
بما كسبت أيدي الناس.
Wọn.
ليذيقهم العذاب الأدنى دون العذاب الأكبر.
Náà bá a ti wà nínú àwẹ̀ yìí, mo lè sọ pé bá a bá 100% èèyàn, bóyá la lè rí 40% èèyàn tó fi ìdẹ̀ra tó fi gbàwẹ̀ yìí. Bóyá a lè rí 40% èèyàn tó máa fi ìdẹ̀ra gbàwẹ̀ yìí, tí ó sọ pé tọ́wọ́ òun yẹ ló ń jẹ níṣìírú, tọ́wọ́ òun yẹ ló ń jẹ fún wa. Wá lákàkú òdodo mọ́. Ẹlòmí òdúró wájú rẹ̀ báyìí, gbogbo ọ̀rọ̀ tí ń sọ látàárọ̀ irọ́ ni. Gbogbo ọ̀rọ̀ tí ń sọ látàárọ̀ àlódodo mọ́. Ẹlẹ́ẹ̀kejì, asàfẹ́kù àmàlà. Ẹnìkan kò kúrọ́ọ̀sì ara wọn mọ́. Kó ló jẹ́ kúrọ́ọ̀sì ara rẹ̀. Ọ̀nà tí ìyàwó òfin kúrọ́ọ̀sì ọkọ mọ́. Àwọn ará ilé ìyàwó béèrè lọ rẹ̀ gbogbo ló ṣe ń sáré tó ń sáré báyìí. Ẹnìkan wá ń gbé sí létí pé ọ̀ṣọ́ra ọ̀ṣọ́ra àwọn lọ́wọ́ wá lọ bí iṣẹ́ nígbà tí èdè ìyàwó ti sáwọ́ ní. Wọ́n wá padà lọ ilé. Bàbá wa Àkàndé, ọ̀dà wọn lẹ́ni Ọlọ́run ni wọ́n fi gbélé iṣẹ́ ìṣọ́lẹ̀ fáwọn tó ń ṣiṣẹ́ bẹ̀. Wọ́n gbé ilẹ̀, wọ́n sì sọ̀rọ̀ síwájú. Ọbẹ̀ yìí ọmọdé yìí jẹ́ kí wọ́n dákun ẹ̀sọ́ tó o, ẹ̀sọ́ tó o, ẹ̀sọ́. Wọ́n wá